Hello, I want to welcome you this week to Samuel Temi. Okay, sorry. Hello, I want to welcome you to this episode.
Sam, 150, 120.
Hello, I want to welcome you this week to Eye Opener. I want to welcome you to
This week's episode of Eye Opener this week.
of Eye Opener. I know I want to welcome you to this episode of Eye Opener this week with Samuel.
To this episode this week.
Okay.
It's correct. Hello, I want to welcome you to this week's episode of Eye Opener this week with Samuel Temitope.
Episode of Eye Opener this. Okay, Shoya.
Ben.
Hello, I want to welcome you to this episode of
Of Eye Opener this.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ láti ní problem. This final by God's grace. Ṣó ti yá? Hello, I want to welcome you to this episode of Eye Opener this week with Samuel Temitope Akande. On this week episode, we will be talking on this subject, whom should I marry? Whom should I marry? This is an age-long question that almost every young person, especially if they are godly.
Set.
Yep.
Ẹ gbọ́. Mi ò láì kí n mọ kí a má tẹ kẹlẹ́ kan. Ó ní.
Sure, stop it.
No. Ṣóyà.
Stop it.
Ẹni tó bá rò pé èèyàn ò ní sí lábẹ́ ogun lábẹ́
I test. As I sọ̀rọ̀ normally, mo fẹ́ test bó ṣe máa mú bẹ́ẹ̀. Mi ò fẹ́ lọ any other microphone. I just want to test.
ṣe abnormal ni mò ń sọ tẹ́lẹ̀.
No, bẹ́ẹ̀ ṣe as in bẹ́ẹ̀ ṣe máa sọ ni o. Ẹ̀ ń lower voice tẹ́lẹ̀ ni.
Lọ́pọ̀lọpọ̀ ibi tá à ń gbé lónìí, ọ̀pọ̀lọpọ̀ ibi táwọn èèyàn tẹ̀dó sí lónìí, àwọn kan ti tẹ̀dó síbẹ̀. Láwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú ọba láwọn bòmíì tí wọ́n bá ń ṣe archaeological discoveries, wọ́n máa ń jẹ́ ká mọ̀ wípé mo ti sọ èbó àbí.
Ó ní wàhálà. Kíkú ni bọ́.
Mi mọ̀ tí mo fẹ́ sọ Yorùbá ni.
Àwa tó bẹ̀rẹ̀ ni o.
Kí ni archaeological? Hello. It's a blessing to be back on here with you. Today, I'm throwing this one. We'll be looking at who should I marry? Like I've mentioned in our intro, Eye Opener, no, kò nílò kí n ṣe tún introduce kí n tún sọ yẹn mọ́, àbí?
Yeah, that's it.
The first list on those who shouldn't get married are those, first thing, those that, let's stop it.
The first list on those shouldn't get married. So they continue laughing.
On this week's episode, we'll be looking at the misconception about the husband's ex-ship. The misconception, okay. Misconception about the husband. Misconceptions about the husband's ex-ship. Hello, you are welcome to Eye Opener this week with Samuel Temitope Akande. On this week's episode, we'll be looking at misconceptions about the husband's headship. Ló ṣẹlẹ̀. Hello, you are welcome to this week's episode of Eye Opener with Samuel Temitope Akande. No. Stop. Actually, this is one of the articles that was written in the first episode of Eye Opener Magazine, the first ever edition of Eye Opener Magazine. Ẹja bẹ́tùn bẹ̀rẹ̀.
Number one.
Episode kan mo fẹ́ sọ. Hello, I'm Samuel Temitope. On this week's episode, we'll be talking about the Christian the world loves. The Christian the world loves. Of course, when we talk about the world, we are referring to the people that are unsaved, that are, let me start all over again. Ẹ má bínú. Of course, everybody loves to be loved. Everybody loves to be loved. Pwẹ́! Ìgbà.
Amen. On this way, I am Samuel Temitope Akande. Sorry, má bínú. Lord help me. Lord help me. I need your help. I can't just do this without you. I just need your help. Okay. Hello. I'm Samuel Temitope Akande, the Christian the world loves. And of course, everybody wants to be loved by everybody. No, again, me, prepare for you. That's not part of it. Get that. Everybody loves to be loved. Hello, I'm Samuel Temitope Akande. On this week's episode of
Speed tẹ́ fi wọlé yẹn pọ̀.
because you are born into one religion or the other does not make you a Christian. But the world loves people like that. Why? Because they will live their lives based on what they like. What they like. They are not saved. They no, yeah,
They are not saved.
easy. Let me start all over.
Yeah, jẹ́ tí wàá bẹ̀rẹ̀. Then to start. Hey.
Ẹ gbọ́, kí ni ìtumọ̀ Kìrìsìtẹ́nì? Kámẹ́rà wo ni kí n face?
Anyone.
Anyone.
Ilé náà.
Ṣé mo wá turn?
Ẹ jẹ́ fún yín liberty. Ẹ lè mú anyone. I'm serious. You are good Ben.
Ṣé mo lè turn?
But ẹ ṣáà wà precise pẹ̀lú, as in kò yé yín, ẹ wà precise pẹ̀lú tẹ́ bá ti decide láti face ilé, then ẹ máa move tẹ bá máa sún ara so that it's not disparity is not much. Stop it and restart.
All right. Ṣé bí ò nílò kí n introduce ara mi?
Báwo la ṣe lè last one?
A kàn sọ̀rọ̀ straight ni, ìwọ ló forúkọ sí.
Ẹ introduce ara yín náà, ẹ forúkọ sí, ẹ máa introduce ara yín.
Ẹ ṣe kò nílò náà.
Ẹ máa introduce ara yín. A ti dé kúrò ní intro. So,
Ẹ ṣe bí short clip lélẹ̀ eléyìí ṣe kíní mọ̀.
okay, short clip. Oh, sorry.
Short clip lélẹ̀ eléyìí ṣe, eléyìí ò kí ń ṣe this week.
Yeah, that's
Okay.